Kíjì pààrọ̀ ó tún ti dé. Ajífẹ̀dẹ̀ dámọ́lẹ́ẹ̀kan àwọn ṣe kọ́ńtàdígbọ́n pankókì ọkùnrin akọni mìlẹ́ngbẹ́ mọ̀sẹ̀ arílọ́kùnrin òjọ́ ni lójú àpátápàrà ti para rẹ̀ lájúbà. Kíjì pààrọ̀ ó tún ti dé o. Ó yá, gbogbo yẹn wá nǹkan fi ìdílé, ẹ dákun, ẹ fi ìdílé nǹkan, ẹ gbádùn ọmọ Ọ̀sùn àrùwí ọmọ oníbù ẹja kìkì ọ̀kàtà.
Ìdí ni ẹ tẹ́ bá dọ́dọ̀ babaláwo kan, kò sí bí wọ́n ṣe dáfá, Ifá ònìkẹ́ ẹ̀sìn ètùtù, Ifá ònìkẹ́ rúbọ. Ẹbọ tẹ́ ẹ̀ rú yẹn, ètùtù yẹn, òun ni gratitude, ẹ̀mí ìmoore tẹ́ ẹ̀ fi hàn sí Olódùmarè, àwọn ẹ̀mí mímọ́ tí wọ́n bẹ pẹ̀lú wa. Gbogbo tá à ń ṣe pátá nílé ayé, àwọn ẹ̀mí là ń ṣe fún. Ẹ̀mí tó ga jù ó ní Olódùmarè. Self acknowledgement tẹ kí ẹ ní ìpinnu pé mo fẹ́ ní ìmọ̀ ẹ̀mí, mo fẹ́ máa ní ìbáṣepọ̀ pẹ̀lú Olódùmarè fúnra mi. Kí ẹ kọ́kọ́ ní lẹ́yìn rẹ̀, create a sacred space and time for yourself. Ìyẹn ni pé kó wá àyè kan fúnra rẹ̀, àyè kan tó mọ́, bóyá nínú ilé ọ̀dọ̀ ẹ, kó wá àyè kan tó mọ̀ pé ó dákẹ́ rọ́rọ́, tó jẹ́ pé ìwọ nìkan ló lè máa wà bẹ́ẹ̀, tí ẹ̀ tó ti ní rí disturb, tẹ́nìkan kò ti ní dọ̀ láàmú, tó o bẹ́ẹ̀ kankan sọ̀rọ̀, tó o bẹ́ẹ̀ kankan ṣe tẹ́mi yẹn, wàá notice ìgbà tẹ́mi yẹn ti connect. Àsìkò yẹn wàá mọ̀ bó Olódùmarè sọ̀rọ̀, máa connect mọ́ Olódùmarè. Gbogbo tó fẹ́ máa sọ, gbogbo ohun tó wù ọ́ máa béèrè béèrè lásìkò yẹn, bọ́lá sọ̀rọ̀, wàá rí wípé á connect pẹ̀lú ẹ̀. Wàá wò pé àǹkan yẹn, bóyá wàá gbọ́ fi gbà àbò ní gbọ́dọ̀, bóyá wàá rí nínú rí àbò ní rí nínú rí. Tó bá rí kòkòrò tí rìn lọ, wàá máa wo kòkòrò yẹn, kó wá máa wo àrà tí Olódùmarè adẹ́dá tó fi kòkòrò yẹn dá. Bó ṣe wo kòkòrò yẹn, wàá máa imagine wisdom, spirituality tí ń bẹ lára kòkòrò yẹn, pé kòkòrò tí ń rìn yìí, ah, Ọlọ́run náà ló sì dá kòkòrò yìí. Á wo ẹsẹ̀ rẹ̀, wo bí ṣe ń jẹun, wo bí ṣe ń ṣe. Bó ṣe ń ṣe yẹn, ẹ̀mí ẹ̀ connect spiritually. Ṣùgbọ́n tó bá ti bẹ̀rẹ̀ sí ní bìgì ara ẹ bẹ́ẹ̀, ó rí pé kí nìyẹn á rọrùn fún ẹ láti lè ṣe. O ò nílò ẹ̀sìn kankan. Gbogbo tí mo sọ látẹ̀kan, ẹ̀rí pé mi ìdákọ̀ ẹ̀sìn, mi ìdákọ̀ ẹ wà ká Kùránì kan, ó wà ká báyìí nìkan, báyìí kan. Kó o ka Kùránì, kó o ka báyìí lọ́tún náà 10, o ò lè ní ìmọ̀ ẹ̀mí, o ò lè wà spiritually connected. Ìdí nìyẹn tó jẹ́ pé wọ́n mọ̀ gbà yín dọ̀là ni tẹ́ bá lọ bá àfa àbí pásítọ̀.
Ìran Yorùbá wuyì káàkiri àgbáyé, ẹ má jà tójú àṣà mọ́lẹ̀, ńṣe ni ẹja gbéga. Ọmọ Yorùbá ni mí, Odùduwà ní bàbá mi, wọn ò jẹ́ fọwọ́ òsì ju èlé bàbá tó bí mi lọ́mọ. Ìràpadà ọmọ Yorùbá, àtùpà wa ò gbọdọ̀ kú.
Ìbà Olódùmarè, ìbà gbogbo àjùní lọ. Mo ṣèbà ọmọdé, mo ṣèbà bàbá, mú kí gbogbo ọmọ káàrọ̀ òjìrè pátá nílé lóko lẹ́yìn òdì, gbogbo bí tẹ́tún ti láǹfààní látún ti máa gbọ́ mi lórí ètò tá a pè ní Ìràpadà Ọmọ Yorùbá, àtùpà wa ò gbọdọ̀ kú. Ṣàlàfíà ni mo bá gbogbo àmú kí wa ní kíkí tó lọ́lá jù wípé ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀yè bọ́ ṣiṣẹ́. Ọmọọba Adéọlá Adéyẹyè Kíjìpá ọ̀rọ̀ òun náà ló kọ tèmi. Èmi amọ̀lẹ́mí lọ́mọ bíbí wọn nílùú Ọ̀ṣun, ọmọ àrùwọ̀ oníwọ̀ ẹja kìkì ọ̀kasà nílẹ̀ ẹ̀bẹ̀, ọmọọba àlùfáà aláyémọ̀rẹ́, ọmọ onílẹ̀ kẹyìn, ọmọ onílẹ̀ kẹṣẹ̀lú. Apá kejì ọ̀rọ̀ tá à ń bá bọ̀ nípa ìmọ̀ ẹ̀mí, òun náà la tún fẹ́ ṣàlàyé fúnra wa. Ọ̀nà wo la lè gbà láti connect mọ́ ọba tó ṣẹ̀dá wa, láti ní ìbáṣepọ̀ tó dánmọ́rán láàrin àwa àti ọba tó dá wa, láì máa lọ̀dọ̀ àfáà kan àbí ọ̀dọ̀ pásítọ̀ kan àbí ẹnìkan tó pé yóò àwọn tẹ̀yìn pé òun ni spiritual leader yín kan, òun ni kíníkan kíníkan. Àwọn ìlànà tó yẹ tá a lè tẹ̀lé láti build the spiritual life wa, láti build ìmẹ̀mí, láti jẹ́ kí a ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú Olódùmarè, tá a lè máa gbọ́, tá a lè máa rí, tí ó lè máa yé wa pé ọba tó dá wa yìí ó ń bẹ pẹ̀lú wa. Láti mọ̀ wípé religion is a total scam. Àwọn step by step guide ní ìpele ìpele ìṣẹ̀tẹ̀lé, àwọn kan tá a lè ṣe láti darapọ̀ máwọn ẹ̀mí tí ẹ̀mí yóò fi connect, láti wà spiritually strong fúnra ara wa. Màá máa fẹ́ kà á.
Léèbó màá máa tú, màá máa láti ṣàlàyé fún wa. Àkọ́kọ́ tá a nílò láti ṣe láti connect ẹ̀mí wa mọ́ Olódùmarè, òun ni ká kọ́kọ́ ní tá à ń pè ní acknowledge the desire, self acknowledgement. Pé kí ẹ ní ìpinnu pé mo fẹ́ ní ìmọ̀ ẹ̀mí, mo fẹ́ máa ní ìbáṣepọ̀ pẹ̀lú Olódùmarè fúnra mi. Kí ẹ kọ́kọ́ ní lẹ́yìn bẹ́ẹ̀ pé kí ẹ jẹ́ kí ẹ̀mí rẹ̀ dúró, self acknowledgement, pé mo fẹ́ connect mọ́ Olódùmarè, mo fẹ́ mọ bó Olódùmarè sọ̀rọ̀, mo fẹ́ mọ gbọ́ tó Olódùmarè sọ. Kì í ṣe pé kó gbọ́ bá a ṣe sọ̀rọ̀ kó náà máa sọ̀rọ̀ sí ẹ létí, ṣùgbọ́n wọ́n máa gbọ́ nínú ẹ̀mí pé mo fẹ́ ní ìmọ̀ nípa ẹ̀, mo fẹ́ mọ bó Olódùmarè sọ̀rọ̀, ní tó bá rú mi lójú mo fẹ́ mọ mọ̀ ọ́ nípa fúnra mi pẹ̀lú ẹ̀mí. Àkọ́kọ́ nìyẹn, kí ẹ ní ìpinnu yẹn, self acknowledgement. Ẹ̀kejì, òun náà ní kí ẹ create a sacred space and time. Create a sacred space and time for yourself. Ìyẹn ni pé kó wá àyè kan fún ara rẹ, àyè kan tó mọ́, bóyá nínú ilé ọ̀dọ̀ ẹ, kó wá àyè kan tó mọ̀ pé ó dákẹ́ rọ́rọ́, tó jẹ́ pé ìwọ nìkan ló lè máa wà bẹ́ẹ̀, tí èèyàn tó ti ní rí disturb, tẹ́nìkan kò ti ní dẹ̀ ọ́ láàmú, tẹ́nìkan kò ti ní sọ pé báyìí ni kìnìkan báyìí ni. Ibi tó ti lè máa jòkó, àkókò tó lè máa jòkó bẹ́ẹ̀, ìgbà tó máa jòkó kan lọ dá jòkó, kó create time kan fúnra rẹ̀. Wà wá wà ń bẹ́ẹ̀, bóyá 30 minutes ló fẹ́ lò ní, bóyá one hour ní, bóyá 2 hours ní, gbìyànjú kó máa ṣe bẹ́ẹ̀ lójoojúmọ́, every single day, kó ní 30 minutes or an hour fúnra rẹ̀ ní a very quiet place, ibi tí ẹnìkan kan ò ti ní láǹfààní àti gbọ́ ẹ, àbí àǹfààní àti wà pẹ̀lú, àbí àǹfààní àti dà ẹ́ láàmú bẹ́ẹ̀, tó ò ní rí disturbance. Wà wá jókòó síbẹ̀, wà wá wà quiet, má sọ̀rọ̀, kàn wà quiet, kó jẹ́ kí ẹ̀mí ẹ̀ kó wá máa connect mọ́ ẹ̀mí, mọ́ Olódùmarè, mọ́ àwọn ẹ̀mí mímọ́ irúnmọlẹ̀. Ó rí wípé tó bá dájókòó yẹn, nǹkan àkọ́kọ́ tó notice ni pé àsìkò tó sọ̀rọ̀ yẹn, tó dákẹ́ jẹ́, ọkàn yẹn á máa sọ̀rọ̀, ẹ̀mí yẹn á máa sọ̀rọ̀. Àsìkò tẹ́mi yẹn sọ bẹ́ẹ̀ yẹn ṣe ń sọ̀rọ̀ yẹn, ó ń connect mọ́ àwọn ẹ̀mí kan tí ìwọ ò rí, tí ẹ̀mí ẹ̀ ní tó yẹ pé ẹ̀mí ẹ̀ nìkan ló lè connect pẹ̀lú wọn. Tó bá ti dá mọ́ dákẹ́ yẹn jẹ́, silence 30 minutes kọ́ one hour lójoojúmọ́, kó wá bí tó ibi ààyè tó wọ́n kó wọ́n nìkan ló lè dá wà bẹ́ẹ̀. Ẹ̀kẹta, òun náà ni you have to practice what we call mindfulness and silence, táwọn olóyìnbó pè ní meditation. Wàá máa dá meditate, ààyè tó create fún ẹ yẹn, 30 minutes or an hour lójoojúmọ́, wàá máa lọ bẹ̀. 30 minutes or an hour, wàá máa lọ sáàyè yẹn, ààyè yẹn wàá máa meditate. Ìyẹn ni pé wàá máa rorí, wàá máa ronú, wàá ro làákàyè láròjinlẹ̀ pé wàá wá dájú kò bẹ́ẹ̀ náà, wàá meditate. Wàá meditate, o lè meditate nípa life, nípa ìgbésí ayé ẹ, wàá láti lè reflect lórí ìgbésí ayé ẹ. Wàá wá jókòó bẹ́ẹ̀ fún 30 minutes to an hour, wàá fi lè ronú dáadáa, ọpọlọ á lè jí, wàá lè wo tí ohun tó fẹ́ mọ̀ yẹn, wàá lè mọ̀ láàrin 30 minutes an hour. Nǹkan kan máa sọ sí ẹlẹ́mìí lásìkò tó meditate yẹn, torí pé kò ní sẹ́yìn kankan bẹ́ẹ̀, wọ́n nìkan ló máa dá ronú, ló máa dá sọ. Ó wàá máa darí ẹ̀mí ẹ̀, gbogbo tó ń rò, wàá máa darí ẹ̀mí ẹ̀ sí ọba tó dá ẹ̀. Àsìkò yẹn wàá máa gbọ́ tó Olódùmarè wọ́n bá ẹ̀ sọ̀rọ̀. Bí bá ẹ sọ̀rọ̀ tó bá ẹ sọ̀rọ̀ yẹn, kì í ṣe pé yóò máa sọ bí mi ṣe sọ̀rọ̀, yóò máa bá ẹ sọ̀rọ̀ nínú ẹ̀mí, wàá dẹ̀ máa gbọ́ yé, wàá wá connected, ẹ̀mí ẹ̀ máa darapọ̀ mọ́ àwọn ẹ̀mí tó wà ní agbègbè yẹn tó jẹ́ ẹ̀mí mímọ́ lásìkò yẹn. Àti wàá máa gbọ́ oríṣiríṣi nǹkan, wàá máa rí oríṣiríṣi nǹkan. Ẹ̀kẹta nìyẹn. Ẹ̀kẹrin, speak to God, personal prayer or conversation. Tó bá ti wá jókòó ní àyè tí o dá wà yìí, tó meditate bí 30 minutes, tó bá ti wà bẹ́ẹ̀ bí 30 minutes, tó o bẹ́ẹ̀ kankan sọ̀rọ̀, tó o bẹ́ẹ̀ kankan ṣe, tẹ́mi yẹn, wàá notice ìgbà tẹ́mi yẹn ti connect. Àsìkò yẹn wàá mọ̀ bó Olódùmarè sọ̀rọ̀, máa connect mọ́ Olódùmarè. Gbogbo tó fẹ́ Máa sọ gbogbo ohun tó wù ọ́, máa béèrè béèrè lásìkò yẹn, bọ́lọ̀ sọ̀rọ̀, wàá rí wípé á connect pẹ̀lú ẹ. Wàá wá wò bóyá nǹkan yẹn, bóyá wàá gbọ́ feedback àbọ̀ ní gbọ́dọ̀, bóyá wàá rí náà rí àbọ̀ ní rí náà rí. Ẹlẹ́ẹ̀karùn-ún, ó ní read and reflect on spiritual wisdom. Ìyẹn ni pé ní gbogbo ìgbà, máa ronú nípa àwọn nǹkan tí o ò rí tó o lè fàpẹrẹ. Tó bá rí kòkòrò tí ń rìn lọ, wàá máa wo kòkòrò yẹn, kó wá máa wo àrà tí Olódùmarè adẹ́dá tó fi kòkòrò yẹn dá. Bó ṣe wo kòkòrò yẹn, wàá máa imagine wisdom, spirituality tí ń bẹ lára kòkòrò yẹn pé kòkòrò tí ń rìn yìí, ah, Ọlọ́run náà ló sì dá kòkòrò yìí. Á wo ẹsẹ̀ rẹ̀, wo bí ṣe ń jẹun, wo bí ṣe ń ṣe. Bó o ṣe ń ṣe yẹn, ẹ̀mí ẹ̀ connect spiritually. Bẹ́ẹ̀ náà lèyàn tó bá wà ní tí fápẹ̀rẹ̀ ibi tóbìnrin ti ń rọbí tó fẹ́ bímọ, èyí tí wọ́n gbọ́dọ̀ máa wòye sí ni pé agbára kan ní sì ń bẹ lára bíbí bímọ yìí, ẹ̀mí kan náà ló connect mọ́. Tó bá ti ń ronú, tó darí ẹ̀mí ẹ̀ síbi agbára tí ń bẹ bẹ́ẹ̀, ó rí pé ẹ̀mí ẹ̀ máa connect spiritually. That is what we call spiritualism. Gbogbo àwọn nǹkan tó bá rí tó dàbí nǹkan ìmọ̀, wàá máa ronú nípa àwọn nǹkan yẹn, wàá máa ní ìmísí nípa nǹkan yẹn. Àwọn nǹkan tó máa fi build spiritual life yẹn nìyẹn. Àwọn nǹkan tí wàá fi build ìtàpè ní ìmọ̀ ẹ̀mí nìyẹn. Ìyẹn lẹ́ẹ̀kan. Ẹlẹ́ẹ̀kẹfà, listen and observe. Listen and observe. Má jẹ́ ẹni tí ó máa sọ̀rọ̀ jù, má jẹ́ ọlọ́rọ̀ púpọ̀. Tó bá fẹ́ dàgbà nínú ẹ̀mí, tó fẹ́ dàgbà nínú ẹ̀mí, tó fẹ́ ní ìbáṣepọ̀ pẹ̀lú Olódùmarè, má jẹ́ ẹni tí ó máa sọ̀rọ̀ púpọ̀. Bí mo ṣe bá ń sọ̀rọ̀ yìí, kíjìpọ̀ ọ̀rọ̀ ló bá ń sọ̀rọ̀. Iṣẹ́ tá a fẹ́ràn mi ni. Tí n bá ti lè drop mic tí mo kúrò ní studio tá à ń sọ̀rọ̀ yìí, mo ti wà ní Adéọlá. Àsìkò yẹn mo máa máa reflect lórí life mi, mo máa máa reflect lórí Olódùmarè. Gbogbo nǹkan táwọn èèyàn sọ tó bá wà láyà àwùjọ kan, gbogbo táwọn èèyàn sọ, wà wá jókòó, tó bá ti wọ nìkan, wàá máa reflect lórí gbogbo tí wọ́n sọ yẹn, wàá máa fi reflect lórí life. Má sọ̀rọ̀ jù, ọ̀rọ̀ rẹ jẹ́ kó máa mọ ní ìwọ̀nba tó bá wà láwùjọ àtọ́wà nìkan. Má sọ̀rọ̀ jù, ṣùgbọ́n jẹ́ ẹni tí ó máa gbọ́rọ̀ dáadáa. Máa gbọ́ dáadáa. Tó bá ń gbọ́ dáadáa, á fún ẹ ní opportunity láti lè ronú, láti lè mọ tí o fẹ́ mú jáde, láti lè connect pẹ̀lú àwọn míì ẹ. Àwọn ọ̀nà tó lè gbà build spiritual life yẹn nìyẹn. Ìyẹn lẹ́kẹ̀fà, listen and observe. Máa jẹ́ ẹni tí ó máa gbọ́rọ̀ dáadáa, tí ó sì máa wòye, máa wòye dáadáa. Tó bá ń gbọ́rọ̀, má kàn gbọ́ wo ẹni tí ń sọ̀rọ̀ yẹn, máa read through ẹni tó ń sọ̀rọ̀ yẹn. Wàá connect mọ́ ẹ̀mí ẹni tó ń sọ̀rọ̀, wàá fi lè mọ̀ bóyá ẹni tí ń sọ̀rọ̀ sódò dànù agbódò kọ́. Ìtọ́pọ̀lọpọ̀ àwọn tó pẹ̀lú àwọn ní pásítọ̀ àbáǹṣe nìyẹn. They read the mind of the people. Wọ́n máa ń read ọkàn àwọn èèyàn ní ìtọ́ máa ń ṣe nìyẹn. Wọ́n listen, wọ́n observe, wọ́n wá farabalẹ̀ máa gbọ́ tó ń sọ, wọ́n á máa wò ẹ́, wọ́n á tẹ́jú mẹ́, wọ́n á máa wò ẹ́, wọ́n á máa gbọ́ gbọ́dọ̀ tó ń sọ. Gbogbo tó ń sọ yẹn, àwọn ò kàn gbọ́ ní gbogbo ṣe ń sọ, wọ́n ti connect ẹ̀mí wọn mọ́ Olódùmarè. So wọ́n ṣe connect ẹ̀mí wọn yẹn, gbogbo tó ń sọ yẹn, ọkàn ẹni wọ́n ń wò. Ṣùgbọ́n tó bá ti bẹ̀rẹ̀ sí ní build ara ẹ bẹ́ẹ̀, ó rí pé kí nìyẹn á rọrùn fún ẹ láti lè ṣe. O ò nílò ẹ̀sìn kankan. Gbogbo tí mo sọ látẹ̀kan, ẹni pé mi ìdákọ̀ ẹ̀sìn, mi ìdákọ̀ ẹ wà ká Kùránì kan, ó wà ká báyìí kan, báyìí kan. Kó o ka Kùránì, kó o ka báyìí dọ̀tún la 10, o ò lè ní ìmì ẹ̀mí, o ò lè wà spiritually connected. Ìdí nìyẹn tó jẹ́ pé wọ́n mọ̀ gbà yín dọ̀là ni tẹ́ bá lọ bá àfa àbí pásítọ̀ kan. O ò lè wà spiritually connected torí pé kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀mí. Wọ́n kàn máa kàwé lásán fún ọ ni. So láti connect pẹ̀lú ẹ̀mí Sí ni. Ìdí ni ẹ tẹ́ bá dọ́dọ̀ babaláwo kan, kò sí bí wọ́n ṣe dáfá, Ifá ò ní kẹ́ ẹ ṣètùtù, Ifá ò ní kẹ́ ẹ rúbọ. Ẹbọ tẹ́ ẹ rú yẹn, ètùtù yẹn, òun ni gratitude, ẹ̀mí ìmoore tẹ́ ẹ fi hàn sí Olódùmarè, àwọn ẹ̀mí mímọ́ tí wọ́n bẹ pẹ̀lú wa. Gbogbo tá a ṣe pátá nílé ayé, àwọn ẹ̀mí là ń ṣe fún. Ẹ̀mí tó ga jù ó ní Olódùmarè. Àwọn ẹbọ tá a ṣe yẹn, àwọn ètùtù yẹn, òun là á fi ra ẹ̀mí wa padà. Òun ní ìfimọ̀ ẹ̀mí ìmoore hàn. Ẹ máa mọ practice gratitude, practice gratitude daily. Ẹ máa jẹ́ ẹni tí ó máa dúpẹ́, jẹ́ ẹni tí ó mọ̀ọ́re. Tí ẹ̀kan bá ṣoore fún ẹ, dúpẹ́ lọ́wọ́ ẹni yẹn. Olódùmarè lọ ẹni yẹn fún ẹ láti ṣoore fún ẹni yẹn, dúpẹ́ lọ́wọ́ ẹ. Ẹ̀mí yẹn yóò máa connect mọ́, torí pé àwọn ẹ̀mí mímọ́ wọ́n fẹ́ràn ẹni tí bá ti ṣe kí ni, ẹni tó bá mọ̀ọ́re. Olódùmarè fẹ́ràn ẹni tó mọ̀ọ́re. Gbogbo àwọn ẹ̀mí tá a sọ yìí, gbogbo àwọn ẹ̀mí irúnmọlẹ̀ wa pátápátá, ogun ẹni wọ́n fẹ́ràn ẹni olóore, wọ́n fẹ́ràn ẹni tó mọ̀ọ́re, wọ́n fẹ́ràn ẹni tí ń dúpẹ́. Kò ní ṣe pẹ̀lú ẹ̀sìn kankan. Cultivate ẹ̀mí yẹn. Tẹ́ bá lọ wo ẹ̀mí tó jẹ́ ẹ̀mí tó mọ̀ọ́re jù, àwọn tó máa ń ṣe dáadáa sáwọn èèyàn, tí wọ́n máa ń fa àwọn èèyàn mọ́ra, tí wọ́n lè ní ìbáṣepọ̀, Yorùbá ni. Ìdí tí ìran Yorùbá fi yàtọ̀ káàkiri gbogbo àgbáláyé nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹjọ, live with integrity and compassion. Live with integrity and compassion. Ìyẹn ni pé gbogbo tó lè wù kó ṣẹlẹ̀, jẹ́ ẹni tí àwọn èèyàn lè fi inú tán. Ní táǹpẹ̀ ní táwọn olóyìnbó pé integrity ẹ̀, òun ni pé ìwà ọmọlúàbí. Àwọn bàbá wa wọ́n fi ìwà ọmọlúàbí kọ́ wa láti kékeré ni. Wọ́n fi ìwà ìjẹ́ ọmọlúàbí ó ní wọ́n fi kọ́ àwa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ìwà ọmọlúàbí ló sọnù láàrin gbogbo ọmọ Yorùbá káàdì wọn fi dé bá wa. Ìwà ọmọlúàbí ni ò sí láàrin wa mọ́, tí immorality fi set in, tí ìrìnkúrìn fi set in, táwọn ọmọ wa fi dídé ń wọ̀wọ̀ kú wọ̀, tó fi dẹni tí ò ní tìjú mọ́, torí wípé kò sí ìwà ọmọlúàbí láàrin wa mọ́. A ní integrity mọ́ láti protect. Ilé yóò fi sọ̀rọ̀ kan lónìí tí wọ́n débẹ̀ lọ́la tí ó ti di nǹkan míì, torí wípé kò sí integrity yẹn mọ́. Tó o bá ń kọ́ integrity, tó o ń fi ẹ̀mí ìmoore hàn, tó ń ṣe gbogbo tó yẹ kó ṣe, ó rí wípé ẹ̀mí yẹn yóò mọ strong. Tó bá ń ro nǹkan báyìí, kò mọ́ tí ìròyìn yóò sì máa ṣe, kò mọ́ tí ìròyìn yóò sì máa ṣe. Wọ́n á máa béèrè pé sáàjẹ́ ni kì í sáàjẹ́. Ó wà spiritually gifted, ó build ẹ̀mí ara ẹ̀ spiritually, ó ṣe tó yẹ kó ṣe nìyẹn. Tó bá lè ṣe bẹ́ẹ̀, tó ní integrity, tó sọ̀rọ̀ tí wọ́n sì bá bẹ́ẹ̀, ká sọ̀rọ̀, àwọn Yorùbá ní ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, ó ní iye ọmọlúàbí. Jẹ́ ẹni tí ó máa sọ̀rọ̀ tí wọ́n sì máa bá bẹ́ẹ̀, ìyẹn ló fi lè build integrity ẹ̀. Tó bá ṣe bẹ́ẹ̀, wọ́n mọ̀ wá, àwọn èèyàn mọ̀ wá ọ kiri pé á sẹ́rí lágbájá yẹn, tó bá sọ̀rọ̀, bó bá ṣe sọ́nà lẹ́sẹ̀ rí. Ó lè lágídí àmọ́ kò ní parọ́. Ó lè lágídí àmọ́ kò ní bàtẹ̀yẹ jẹ́. Ìtẹ́ bá ti ní ó ṣe, tó bá ti lóun ó ṣe, yóò ṣe nìyẹn. Ẹ̀kẹta bẹ́ẹ̀, ẹ̀yìn tó tún jẹ́ ẹlẹ́ẹ̀kẹsàn-án, òun náà ni táàbì parí ọ̀rọ̀ yìí náà ni pé let go of fear and control. Ìyẹn gangan náà ó ṣe kókó jù nínú gbogbo ìrìn àjò ẹ̀mí tó fẹ́ rìn. Má jẹ́ kí èèyàn kan da ìbẹ̀rù sí ẹ lọ́kàn àbí wọ́n control ẹ, léyìí tí a jẹ́ pé táwọn ẹ̀sìn ń ṣe gẹ́gẹ́gẹ́gẹ́ nìyẹn. Ẹ̀sìn da ìbẹ̀rù sí àwọn èèyàn lọ́kàn, ó wá fi ń control mind wọn. Tí wọ́n bá ti lè da ìbẹ̀rù sí ọlọ́kàn, tó gba ìbẹ̀rù yẹn, wọ́n ti get ẹ, wọ́n ti control ẹ. Òun ní ìtàwọn religion ṣe. Wọ́n dá àlìjẹ́nnà, àwọn Muslim wọ́n dá àlìjẹ́nnà wọn, wọ́n dá iná wọn. Wọ́n wá sọ fún pé tó bá ti ṣe dáadáa o, ẹ̀nú àlìjẹ́nnà ló lọ. Tó bá ṣe kíní kan o, inú iná ni o. Ìgbà kan kò bá sá sùn, iná ni. Bó gé ṣòkòtò, iná ni. Bó ṣe lè, iná ni. Wọ́n wá create ìbẹ̀rù kalẹ̀. So ìbẹ̀rù tí wọ́n create kalẹ̀ yẹn, Ní confidence nínú ara ẹ̀. Wo Olódùmarè, bá Olódùmarè sọ̀rọ̀, máa meditate, kó wá gbójú sókè sọ̀rọ̀ fún Olódùmarè kó Olódùmarè, wọ́n ló dá mi, ìgbà tó dá mi kò sẹ́yìn kankan bẹ́ẹ̀, má jẹ́ kí ẹnìkan tí ò síbẹ̀ kó lágbára lórí ẹ̀mí mi. Sọ with confidence, ó rí wípé ẹ̀mí tó ń bẹ lára ẹ̀ máa grow, ó máa strong gan. Má jẹ́ kí èèyàn kó dá ìbẹ̀rù sí ẹ lọ́kàn. Tó bá tẹ̀lé gbogbo àwọn guidelines yìí, gbogbo àwọn àlàyé yìí, ó rí bí wàá ṣe jinlẹ̀ nínú ẹ̀mí tí wàá lè máa communicate pẹ̀lú ọba tó dá ẹ, láì dọ́dọ̀ pásítọ̀ kan, láì dọ́dọ̀ àfáà kan, kódà láì dọ́dọ̀ babaláwo kan. Ó rí bí ẹ̀mí ẹ ṣe máa free, wàá ní freedom, wàá lè bá adẹ́dàá ẹ sọ̀rọ̀. Gbogbo nǹkan tó fẹ́ wàá máa rí, wàá lè máa ronú, wàá lè mọ tó kàn àti tí ò kàn nínú láìpẹ́, wàá mọ̀ fúnra ara ẹ̀. Ìwọ tẹ̀lé gbogbo ìlànà yìí, kó wá wò ó bóyá yóò rí bẹ́ẹ̀ àbí ò ní rí bẹ́ẹ̀. Títí nígbà míì tẹ́tù láǹfààní àti pàdé mi lórí ètò ìta pè ní Ìràpadà Ọmọ Yorùbá, ọmọọba Adéọlá Adé kíjìpá ọ̀rọ̀ náà ló kọ tèmi. Èmi ò ní kú, ẹ̀yin náà ò ní kú, ó dìgbà kan náà.
Ìràpadà ọmọ Yorùbá, àtúbà wa ò gbọ́dọ̀ kú.